Ẹ ṣe rí pé tí àwọn ọmọ Yorùbá ta fi ń ṣe wa ló pọ̀ jù? Ṣó yẹ kó máa gba màálù láàyè? Ṣó yẹ kó gbà láti pé kí wọ́n máa kó màálù dé àdúgbò ibi táwọn ọmọléèwé ti ń kàwé? Ṣó yẹ kó tiẹ̀ gbà in the first place? Tá a bá wá sọ pé ẹ má talẹ̀ fún àjòjì, ẹ má fún àjòjì nílẹ̀, ara nǹkan tó máa ń bá bọ̀ lélẹ́yìí. Tá a bá ń sọ fún yín pé kẹ́ ẹ yé fún àwọn Fúlàní nílẹ̀ mọ́, bó ṣe rí leléyìí. Ohun tá a rí tá a fi ń sọ bẹ́ẹ̀, òun gangan leléyìí. Ẹ́ tá a bá sọ fún yín pé ẹ má fún àwọn àjòjì ńlẹ̀ yín mọ́, ẹ má talẹ̀ fájòjì mọ́, ó dàbẹ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá gan ẹ ò mọ iyì ilẹ̀ tẹ́ ẹ ní, ẹ ò mọ àǹfààní àti iyì àti pàtàkì ilẹ̀ tá a ní. Ẹ ẹlòmíì wọ́n tẹ̀ tún máa ṣe débi pé wọ́n máa ṣe bonanza, wọ́n máa ṣe promo lórí ilẹ̀ táwọn bàbá ńlá yín fi ẹ̀jẹ̀ wọn tán, fi omi àtẹ̀jẹ̀ wọn tán fi jà fún kọ́ lè retain lẹ́ẹ̀dẹ̀ yín. Ọ̀pọ̀lọpọ̀ yín ẹ máa múlẹ̀, ẹ máa tà á, ẹ máa ṣe promo. Ẹlòmíì á lóun òun fẹ́ lòmíì, ó yá ẹlòmíì. Nígbà tó bá ti múlẹ̀ tó fún tó jogún bá lọ́wọ́n bàbá ńlá ẹ̀, tó bá ti tà fún yàn àbí tó fi tọrẹ àbí tó ṣe kinní, kí ló fẹ́ káwọn ọmọ ọmọ tiẹ̀ dé bá? Kí ni àwọn ọmọ ọmọ ẹ fẹ́ dé bá? Kí ni àwọn ọmọ ẹ fẹ́ jogún bá lọ́wọ́ ẹ? Kí ni àwọn ọmọ ẹ fẹ́ jogún bá? Ẹ jẹ́ kí n farabalẹ̀, ẹ farabalẹ̀ kí n gbé yín débi tí mò ń gbé yín lọ o, torí fídíò tí mo mú wálé ní ẹ, fídíò tí mo mú wá yìí kò ṣeé post, àmọ́ màá dọ́gbọ́n sí i kẹ́ ẹ lè rí i, torí ó dà pé tọ́pọ̀lọpọ̀ yóò bá ti rí, tẹ́ ẹ̀ bá ti ń rí nǹkan tó ń ṣẹlẹ̀, tẹ́ ẹ̀ bá kí ń rí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ tá à ń rí, ta fi máa ń pariwo sọ̀rọ̀ ńgbà míì, ẹ ò kí mọ̀ pé wàhálà ti wà lẹ̀ Yorùbá already. Àwọn tó bá ń kàn nìkan ló máa ń bá, àwọn nìkan ló máa ń mọ̀ pé ah, ó tún ti kà wọ́n náà. Ẹ á sọ pé ẹ yé máa fún àwọn Fúlàní nílẹ̀, ẹ yé filẹ̀ yín tọrẹ fáwọn, ẹ yé fún Fúlàní nílẹ̀, ẹ yé talẹ̀ yín fún wọn. Gbogbo ilẹ̀ tẹ́ ń tà yìí, kí làbọ̀ díẹ̀ owó tẹ́ ti gbà, tẹ́ ti ń gbà látòrí wọn, ṣé tó bá yẹ pé owó yẹn máa là yín ni, kò bá iná kò yẹ kẹ́ máa talẹ̀ yín mọ́. Gbogbo ilẹ̀ tẹ́ ti tà látọdún yìí, tó bá yẹ pé owó yẹn ń là yín ni, kò yẹ kẹ́ tó sọ pé ń talẹ̀ mọ́. Meanwhile, àwọn èèyàn tó ní làákàyè, tó lọ́pọlọ, ohun tó máa ń ṣe ni pé wọ́n máa ń lease ilẹ̀ ni. Wọ́n máa ń lease ilẹ̀ ni, because ilẹ̀ tẹ́ bá lease nísìn lọ́dún yìí, tó bá fi máa di bí ọdún 2, ọdún 3, owó yẹn tún ti máa lé sí i. Tó bá lease ilẹ̀ ọdún 5 fún yàn nísìn, tó bá fi máa di after ọdún 5 míì, iye tí value ilẹ̀ bá worth ládùúgbò yẹn ló máa fi lease ilẹ̀ yẹn fẹ́ nìyẹn. You don't have to even ẹ ní láti lease long time lease for anybody. Ẹ jẹ́ kí n gbé yín níbẹ̀. Ẹ má jẹ́ kí n fídíò tí mo mú wá, mo lè sọ fídíò yẹn, very terrible video ni, ṣùgbọ́n màá play ẹ̀ fún yín. Màá cover ojú ẹ̀ díẹ̀ so that ẹ̀ ní, because torí àwọn platform tá à ń lò yìí kó má lọ sanction wa. Ẹ farabalẹ̀ kẹ́ wo fídíò yẹn, ẹ farabalẹ̀ kẹ́ wo fídíò tí mo fẹ́ fi hàn yín. Ẹ jẹ́ a bẹ̀rẹ̀ báyìí.
Ọba láwọn.
Báwo, kí lẹ ló ṣẹlẹ̀ sí?
Mi ì ní fẹ́ kó tóbi.
Kí ló ṣẹlẹ̀ sí?
Umoru ni.
Kí ló pẹ̀yà tẹ̀ pọ̀?
Ṣé tí bó ṣe bú ẹni lọ́rùn, bó ṣe bú lọ́rùn ẹ́ láti bí ẹni báyìí lé etí báyìí.
Ibi gá tí wọ́n fún wọn ọmọ gbé ọkọ̀ gàdú mẹ́ta títí gá jìnnà sílùú, kò jìnnà sí skul ilẹ̀ wa ni kẹ́ndébà wọ́n ti kà tán. Mo bá lọ bẹ́ síbẹ̀ ní àná, mo bá ń kàgbà, wọ́n wá disturb mi.
Mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ ohun tó ṣẹlẹ̀ nínú fídíò yìí, ohun tó ṣẹlẹ̀ láàrin àwọn Fúlàní àti bàbá baálẹ̀ àtọmọ baálẹ̀ àti àbúrò bàbá baálẹ̀ tó ti dolóògbé already. Ẹni tó ń sọ̀rọ̀ yìí, ẹsẹ̀ kan ayé, ẹsẹ̀ kan òun gan wà báyìí. Kódà àwọn tó ń ṣe fídíò yìí, mi ò mọ̀ wà tán fi ṣe fídíò yẹn, ṣùgbọ́n torí ẹni yìí ó yẹ kó lọ́wọ́ àgbà tọ́jú báyìí ni, ṣùgbọ́n ó ti ṣẹlẹ̀ ná. Ẹ jẹ́ ká gbọ́ ohun tó ṣẹlẹ̀ láàrin wọn, ẹ jẹ́ ká gbọ́ ohun tó ṣẹlẹ̀.
Táwa náà lọ fún wọn níbi lọ́mọ ń dáko. Bàbá tó fún wọn àbúrò baálẹ̀ ni wọ́n ti kú.
Ẹ jẹ́ ká dá padà láti bẹ̀rẹ̀.
Bàbá ẹni yìí, bàbá ẹni yìí, àbúrò rẹ̀.
Mo gbọ́.
Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀.
Báwo, kí lẹ ló ṣẹlẹ̀ sí? Báwo, kí ló ṣẹlẹ̀ sí?
Umoru ni.
Kí ló pẹ̀yà tẹ̀ pọ̀?
Ìgbóhùn lẹni orúkọ ẹni yẹn.
Kí ló sọ?
Kí ló pẹ̀yà tẹ̀ papọ̀?
Ah, ibi gá tí wọ́n dáná fún wọn kọ́ mọ́ gbé ọkọ̀ gàdú mẹ́ta síbẹ̀ títí gáyọ̀ ìjìnà sílùú, kò jìnnà sí skul, wọ́n wá yọ wá lẹ́nu.
Bí kàn jẹ́ kó wá, bí kàn da màlúù wọnú ìlú, bí kàn mọ̀ sàn kan ìsákọ́lẹ̀ wọn.
Ṣé gbọ́?
Torí àwọn náà náà fún wọn níbi tó fi ń dáko. Bàbá tó fún wọn, àbúrò baálẹ̀ ni wọ́n ti kú. Bàbá ẹni yìí, bàbá ẹni yìí, Àbúrò rẹ̀ jẹ́ sí baálẹ̀.
Mo gbọ́.
Wọ́n láwọn ò gba nǹkan kan lọ́wọ́ wọn.
Ṣẹ́rí bẹ́ẹ̀ ni ẹ ṣe ń sọ̀rọ̀ pé òun gbọ́ ẹsẹ̀ kan ayé ẹsẹ̀ kan òun ló wà.
Báwọn ti ní táwọn ará Èkó bá dé o, gbogbo tó bá dà tó bá ti ní ẹ kúrò lórí ilẹ̀, ẹ kúrò.
Wọ́n bu ẹnu ẹ̀ báyìí ni wọ́n bù ú tán báyìí ni.
Àwọn èèyàn wá ṣe náà fẹ́ dáko. Kódà ọmọ ìlú fẹ́ dáko ńlá sí ẹ̀, wọ́n láwọn ò gbà. Ó jìnnà sí gaaro.
Bòròró gbà fún yín.
Bẹ́ẹ̀ ni, ọ̀pọ̀ ọgbà ti da màlúù wọ skul, tásà àwọn ọmọ skul wa léṣe. Bá a ti ń bá yín sọ̀rọ̀, àti kó skul kúrò ní skul.
Ṣé ẹ̀ ń gbọ́?
Wọ́n yọ wọ́n lẹ́nu.
Wọ́n tún ti kó skul kúrò bẹ́ẹ̀ yẹn torí wọ́n yọ ọmọ skul lẹ́nu.
Tá bá ní kán gbé màlúù kó skul, wọ́n yọ ọjà sáwọn ọmọ wa ni. Àti sàwọn ọmọ wa léṣe ńjọ́ kan, èmi náà ni mo champion rẹ̀ tá a lọ́pọ̀lọpọ̀ òkìkí.
Ṣé ẹ̀ ń gbọ́?
Wọ́n mórí bọ́.
Níbi tí Níbi tí ojú làdé báyìí, ṣó yẹ kán tiẹ̀ máa kó àwọn ẹranko ọ̀sìn dé sàkání ibi táwọn ọmọléèwé ti ń kàwé? Ẹ́ ṣe rí pé tí àwọn ọmọ Yorùbá ta fi ń ṣe wa ló pọ̀ jù? Ṣó yẹ kán máa gba màálù láàyè? Ṣó yẹ kán gbà láti pé kí wọ́n máa kó màálù dé àdúgbò ibi táwọn ọmọléèwé ti ń kàwé? Ṣó yẹ kán tiẹ̀ gbà in the first place? Tá a bá wá sọ pé ẹ má talẹ̀ fún àjòjì, ẹ má fún àjòjì nílẹ̀, ara nǹkan tó máa ń bá bọ̀ lélẹ́yìí, ara nǹkan tó máa ń padà ṣẹlẹ̀ lélẹ́yìí. Èmi ti máa ń sọ tipẹ́tipẹ́ pé àwọn ilẹ̀ tẹ́ ń tà yìí, ṣé ẹ̀ ń ronú sí ṣá? Ṣá ń ronú sí ṣá? Báwo lọ́jọ́ ọ̀la ṣe fẹ́ rí fáwọn ọmọ yín àbáwọn ọmọ ọmọ yín tó ń bọ̀? Tó bá yẹ pé àwọn bàbá ńlá tí bàbá yín, àwọn bàbá yín ti ta ilẹ̀ wọn, ilẹ̀ tẹ́yìn wà lẹ́ni tẹ́ pè ní tiyín tán tẹ́ jogún bá lọ́wọ́ bàbá yín lẹ́ni, tó bá yẹ pé àwọn bàbá yín ti tà á, ṣẹ́yìn náà máa rí nǹkan dé bá tẹ́ wa lẹ́yìn tà lẹ́ni? Ẹ̀ tún wá talẹ̀ yẹn lásán, ẹ̀ tún máa tà fáwọn àjòjì, ẹ̀ máa fún àwọn àjòjì. Òun rèé, àjòjì tẹ́ ẹ fún lẹ̀sìn ló lóun filẹ̀ lẹ́ẹ̀mọ́ yìí. Àwọn ọmọ yín ti fẹ́ ó dá, àwọn ọmọ yín ti dé, wọ́n fẹ́ lo lẹ́sìn. Àjòjì tẹ́ fún lórí, tẹ́ ṣe lóore lọ́jọ́ sí, tẹ́ sọ pé fún nílẹ̀ lọ́jọ́ sí, àjòjì yẹn lòun filẹ̀ lẹ́mọ́. Bẹ́ẹ̀ kẹ̀rẹ́, ọ̀pọ̀lọpọ̀ nílẹ̀ lè ṣe bẹ́ẹ̀ kẹ́ fún àwọn ọmọ Yorùbá ẹgbẹ́ yín nílẹ̀ bẹ́ẹ̀ ṣe fún àwọn àjòjì yìí. Ẹlòmíì, ọmọ Yorùbá mi, á ló fẹ́ dáko, á ló fẹ́ ṣe oko, á lọ bá ẹ baálẹ̀ kí baálẹ̀ fún un nílẹ̀. Baálẹ̀ ní ìrìnkọ́, àfi kó lọ mówó wá, àfi kó lọ mówó wá. Ṣùgbọ́n àjòjì wá ń sìn, àwọn tẹ́ túmọ̀ pọ́jọ́ ta wa, ẹ̀ fún wọn nílẹ̀. Ilẹ̀ tẹ́ wọ́n fún wọn lọ́jọ́ sí, tẹ́ sọ pé ẹni tó bá ti dàsìkò táwọn ọmọ yín bá nílò ẹ̀ kán fún àwọn ọmọ yín, ilẹ̀ iná náà ò ní filẹ̀ mọ́ sìn. Kò wá tán bí? Ṣé kò wá tán bí? Ẹni ń sìn, ó máa kú ni, ó máa yè ní, ọwọ́ ẹlẹ́dàá nìkan ló wà, ọwọ́ ẹlẹ́dàá nìkan ló wà. Ẹ jẹ́ ká máa gbọ́ sí, ẹ jẹ́ ká gbọ́ síwájú.
Gbàgbé ẹ̀mejì wọ́n ti sáyàn ládàá níbẹ̀rẹ̀ ní last year. A ní kán kúrò, wọn kúrò.
Wọn ní kúrò.
Lójú àwọn tó ń sàdá yẹn tán fi wá bá débi tó kó yìí. Àwọn wà lólẹ̀ ẹ̀sán kankan sí gbogbo lẹ̀ tó ń lọ bí éka bí 10.
Bíi 10 acres nílẹ̀ tó fún wọn o.
Ẹni mọ̀lú mọ̀ jẹ káàkiri. Ọba sọ fún bàbá pé tó kàn ní tẹ́ẹ̀ bá ti fẹ́ ká lulẹ̀, kí lẹ́ mọ̀ san lórí ilẹ̀ yẹn náà wá fún lànà. Àwọn tá a fún nílẹ̀ pé kán lọ dáko lé wọn kúrò. Àwọn gbárí.
Ṣé ń gbọ́?
Èmi gangan ni mo jẹ́ ọmọ baálẹ̀ ẹni àwọn onílùú la lè dáko síbẹ̀. Mo bá kó àwọn ọmọ tó ń sáko lọ níje ìlú níje ìta. Wọ́n bá ká baálẹ̀ mọ́lé pé kánikẹ́ wá kúrò, pé táwọn ò bá san kan sọ. Mo sì lọ sọ fún DPO lókìkí. DPO náà ẹ̀ ká tọ́ wọn bọ̀wé, ká mú àbọ̀ rẹ̀ wá bá wọn, torí ọ̀rọ̀ òfin lèmi wọ́n fi ń gbé ọ̀rọ̀ ẹni tó bá.
Mo lérò pé ń gbọ́ báyìí. Wọ́n ní bàbá baálẹ̀ sọ pé ẹni yìí sọ pé òun fẹ́ dáko ń bẹ̀, ó wá kọ́ àwọn ọmọ lọ sóko yẹn láti lọ roko ń bẹ̀ yẹn, láti lọ roko yẹn, láti lè máa dáko ń bẹ̀ àbí láti máa ṣiṣẹ́ ń bẹ̀. Àwọn Fúlàní yẹn sọ pé wọ́n bá bàbá ẹ̀ nílé, wọ́n bá bàbá baálẹ̀ nílé wípé baálẹ̀ kìlọ̀ fọ́mọ ẹ̀ kó kúrò lórí ilẹ̀ wọn o, ilẹ̀ tán yá wọn ni o, jẹ́ pé àbúrò baálẹ̀ náà ló yá wọn. Ó ní kí baálẹ̀ kó kìlọ̀ fọ́mọ ẹ̀ kó wá kó rẹ̀ kúrò lórí ilẹ̀ yẹn o, pé kí baálẹ̀ sọ pé èyí tó bá fẹ́ gbà lórí ilẹ̀ yẹn ni kó sọ fáwọn. Èyí tó bá fẹ́ gbà ni kó sọ fáwọn náà, pé kó wá kó ọmọ ẹ̀ kúrò lórí ilẹ̀ yẹn. Baálẹ̀ bá ní òkè, ó dáa. Wọ́n bá jọ ní wọ́n bá sọ̀rọ̀ lọ sọ̀rọ̀ bọ́, bá ní ó dáa, òun máa san iye báyìí báyìí. Ẹ̀mí baálẹ̀ ní òun máa gba iye báyìí báyìí lọ́wọ́ wọn. Iye báyìí tán náà máa gbà yẹn, àwọn yẹn ní àwọn ò lè sanwó irú owó yẹn. Ibi tí wàhálà ti bẹ̀rẹ̀ bọ̀ nìyẹn. Ẹ máa gbọ́ síwájú.
Kàwé kò ń ròfin. Àwa fi pàdé sí Mo wá lọ gbogbo gbàgà wọn náà, ilẹ̀ wa ni. Kẹ́ tó débẹ̀, wọ́n ti kà á tán. Mo bá lọ bẹ́ síbẹ̀ ní àná, mo bá ń kàgbà, wọ́n wá disturb mi. Wọ́n ní ẹ lè disturb mi bí gbogbo ọ̀rọ̀ tẹ́ bá ṣe wálé. Lèmi àti ìyàwó mi fi ká ìgbà yẹn àkówálé. Nígbà tó dá lẹ́tà dé ni wọ́n bá ń bẹ̀rẹ̀ ọ̀rọ̀ kánakàtà àwọn àti baálẹ̀ pé àwọn oníṣàn nǹkan tí baálẹ̀ ń sọ. Àwọn màlúù wọ skul tán sàwọn ọmọ skul wa léṣe.
Ṣé ń gbọ́?
Bá a ti ń bá yín sọ̀rọ̀, àti kó skul kúrò ní skul torí wọ́n yọ wọ́n lẹ́nu.
Àwọn bòròró lé wọ́n lé àwọn èèyàn kúrò school.
Àwọn bòròró. Wọ́n máa ní kán gbé màlúù kó skul, wọ́n yọ ọjà sáwọn ọmọ wa ni. Wọ́n ti sàwọn ọmọ wa léṣe ńjọ́ kan. Èmi náà ni mo champion rẹ̀ tá a lọ́pọ̀lọpọ̀ òkìkí, wọ́n mórí bọ́ lọ́kọ̀ ìgbà bí ẹ̀ẹ̀mejì. Wọ́n ti sáyàn ládàá níbẹ̀rẹ̀ ní last year. A ní kán kúrò, wọn kúrò. A tún rojú àwọn tó ń sàdá yẹn tán fi wá bá débi tó kó yìí.
Wọn ò ní kúrò.
Àwọn wa lólẹ̀ ẹ̀sán kankan sí gbogbo lẹ̀ tó ń lọ fi éka bí 10 ẹni mọ̀lú mọ̀ jẹ káàkiri.
Bíi 10 acres. 10 acres.
Bàbá sọ fún bàbá pé tó kàn ní tẹ́ẹ̀ bá ti fẹ́ ká lulẹ̀, kí lẹ́ mọ̀ san lórí ilẹ̀ yẹn iná wá fún lànà. Àwọn tá a fún nílẹ̀ pé kán lọ dákọ̀ lé wọn kúrò, àwọn gbárí. Èmi gangan ni mo jẹ́ ọmọ baálẹ̀ ẹni àwọn onílùú la lè dáko síbẹ̀. Mo bá kó àwọn ọmọ tó ń sáko lọ níje ìlú níje ìta. Wọ́n bá ká baálẹ̀ mọ́lé pé kán ní kí wọ́n kúrò, pé táwọn ò bá san kán sọ.
Ẹ má bínú o. Wọ́n ní bí ilẹ̀ bíi 10 acres ni bàbá yẹn ló fún wọn, ló yá wọn pé kán máa lò, pé tásìkò bá tó, táwọn ọmọ òun bá dé láti Èkó, tán bá fẹ́ wá lólẹ̀ yẹn nígbàkigbà, pé kán yọ̀ǹda ẹ̀ fún wọn. Ẹni tó fún wọn nílẹ̀ báyìí sìn, ó ti kú. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ Yorùbá, àfi ká gbọ́ràn. Bí bẹ́ẹ̀ kọ́, ewu wà lọ́jọ́ ọ̀la, lọ́jọ́ iwájú àbí lọ́jọ́ ọ̀la. Àwọn ìlú tó ní tọmọ nǹkan tó ń ṣe láyé, wọn kì í fáwọn èèyàn nílẹ̀, wọn kì í talẹ̀ fún àjòjì débi tó máa ná fẹ́ fún àjòjì nílẹ̀. Tẹ́ ẹ bá gbọ́ tó gún ṣẹlẹ̀ ní àwọn ìlú kọ̀ọ̀kan, àwọn bíi Russia, Israel, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ yẹn, ogun ilẹ̀ náà máa bára wọn jà, torí kílẹ̀ kó má ju 6 inches lọ àbí 6 feet lọ, wọn lè fi bára wọn ṣeré. Wọ́n lè ja ogun ọdún 5 lórí ilẹ̀ tí ò ju 6 feet lọ, because wọ́n mọ value tó wà lórí ilẹ̀ wọn. Mọ̀ pé ilẹ̀ wọn ní is part of their identity. Tá bá sọ pé ilẹ̀ Yorùbá nílé yìí, ilẹ̀ Yorùbá yẹn, they don't want it to become anybody's property, because wọ́n mọ̀ pé táwọn tí ò bá sílẹ̀ yẹn mọ́, kò sí nǹkan tó ń já wọn mọ́. Tí ò bá ti sílẹ̀, tẹ́ ẹ̀ bá ti nílẹ̀, kò sí nǹkan tó ń jẹ́ Yorùbá, kò sí nǹkan tó ń jẹ́ Yorùbá. So nígbà tẹ́ bá ti wá gbé ilẹ̀ yín fájòjì, tí tájòjì tí wá gba ilẹ̀ yín ẹ́, if care is not taken, in the next 20 years, ilẹ̀ tẹ́ ẹ sọ tó sọ pé 10 acre yẹn, wọ́n á padà máa gbà sí, gbà sí, gbà sí, ilẹ̀ yẹn á wọ 50 acres. 50 acres ní ilẹ̀ kẹ̀rẹ̀, ó ti tó didi ìlú. 50 acres ó ti tó didi odidi local government àbó didi state níbòmíì. 50 acres ó tó bí odidi community. Kí la wá sọ? Ilẹ̀ yẹn ní ilẹ̀ kí lè má ju 6 feet báyìí lọ sẹ́. Àwọn ìlú tó mọ nǹkan tó ń ṣe, wọ́n lè fi báyọ̀ ṣeré. Wọ́n lè para wọn lórí ẹ̀ just because of ilẹ̀ tí ò ju 6 feet lọ. Ilẹ̀ yẹn làwọn máa fihàn kan ní one plot, two plot, 1 acre, 10 acres. Ọmọ Yorùbá mi á wá sọ́dọ̀ ẹlòmíín gbà mí pé ẹjọ́ mo wà nídìí ilẹ̀ díẹ̀, mo fẹ́ fi dáko, kò ní fún o. Ṣùgbọ́n bá jẹ́ àwọn àjòjì ní kíákíá la máa ń fún wọn. Ilẹ̀ yẹn sìn, ó dá mi lójú pé àfi tí upper power bá intervene ló lè rí ilẹ̀ gbà padà. Bí bẹ́ẹ̀ kọ́, ilẹ̀ yẹn ti lọ nìyẹn láéláé. Ilẹ̀ yẹn ti lọ nìyẹn. Ẹ jẹ́ ká máa gbọ́ síwájú sí i.
Mo sì lọ sọ fún DPO lókìkí. DPO náà ká tọ́ wọn bọ̀wé, ká mú àbọ̀ rẹ̀ wá bá wọn, torí ọ̀rọ̀ òfin lèmi wọ́n fi ń gbé ọ̀rọ̀. Ẹni tó bá kàwé kò ń rófin. Àwa fi pàdé sí mo wá lọ gbogbo gbàgà wọn náà, ilẹ̀ wa ni. Kẹ́ tó débẹ̀, wọ́n ti kà á tán.
Gbogbo ìgà tó tún kọ́lé sí náà, Yorùbá náà ló tún ní nínú igbó wọn.
Mo bá lọ bẹ́ síbẹ̀ ní àná, mo bá ń kàgbà, wọ́n wá disturb mi. Wọ́n ní ẹ lè disturb mi bí gbogbo ọ̀rọ̀ tẹ́ bá ṣe wálé. Lèmi àti ìyàwó mi fi ká ìgbà yẹn àkówálé. Nígbà tó dá lẹ́tà dé ni wọ́n bá ń bẹ̀rẹ̀ ọ̀rọ̀ kánakàtà àwọn àti baálẹ̀ pé Àwọn oníṣàn nǹkan tí baálẹ̀ ń sọ.
Ṣé ń gbọ́?
Mo ní bàbá ṣe tí kọ́rọ̀ wọn ò gba ọ̀rọ̀ àwa àti wọn, àfi káwọn agbófinró wà ń bẹ̀. Mo lè mi ò lè mọ rojọ́ tí ò ní lẹ́sẹ̀ ńlẹ̀. Mi bá wọlé lọ. Mo ní bàbá, aago 10 ti lù. Èmi ò mọ̀ pé mo rù má dáadáa ní o. Aago 10 ti lù, ẹ wọlé. Láìpẹ́ ìyá ara bàbá gán ẹsẹ̀ yá mi tọ́jẹ́ baálẹ̀ bàbá mi ni.
Wọ́n ta lọ́fà.
Ká ta wọn lọ́fà.
Ọfà.
Ìsákọ́lẹ̀ tó yẹ ká kóńgà wọn.
Ọfà ẹ̀mí kọ́, ọfà physical ọfà ni o.
Torí mi tó yẹ kẹ́ champion ká lọ kó ìsákọ́lẹ̀, èmi náà mo ń ju bàbá kiri. Ọ̀kan lọmọ yìí mọ̀ sí. Kódà dé ọsítù ń bí tí Ọlọ́run fi ní kára bàbá yá mọ́. Bàbá ẹ wọlé lọ, èyí tẹ̀ gbádùn ó tán o. Wọ́n máa ń bàbá òní wọlé mi ní ẹ gbà nǹkan mí bẹ́ẹ̀ ni aláṣọ̀rọ̀ lálẹ́ yìí mọ́. Ẹ jẹ́ kílẹ̀ mọ́ àásìkò ra lọ police station ní ó yà mọ́rù máa lọ lẹ́yìn. Ó bá lòun ò lọ. Àwọn ẹran kan máa dé, wọ́n máa ń yàgbẹ́ síwájú ta lálẹ́ fẹ̀ràndà. Omi ni mo máa fi ń lé àwọn ẹran, mo máa da omi.
Ṣé ń gbọ́?
Sọ́ọ̀ lọ ni wọn náà dẹran, mo máa da omi sí fẹ̀ràndà yẹn, orí sìmẹ́ǹtì ilé wa ní o. Para ní bá bẹ̀rẹ̀ sí bú mi, ìmọ̀rù wọn náà mo lọ lẹ́yìn kí mo sọ bẹ́ẹ̀ sí mo ṣe fàdáyọ̀ nù Áfíríkà o.
Hi.
Mo ní mo rí sami ládàá ẹ̀jẹ̀ kan fún ní fún. Mo máa sáwọ fásitì, mo bá gbé mọ́sìnì, mo bá ń sá lọ sókìkì ojú ọ̀nà lòyí tó ń kọ́ mi. Ẹ̀jẹ̀ ikọ̀ ó bu àyà, mo dé police.
Látàrí fídíò tẹ́ ẹ wò yìí, ẹ ṣe ẹ ti gbọ́ gbogbo àlàyé tó ń ṣe inú fídíò yẹn la fi sọ fún yín pé Fúlàní ò ń ṣẹni tí èèyàn máa ń mú lọ́rẹ̀ẹ́. Ẹ má bínú o fáwọn tó bá jẹ́ Fúlàní tó bá jẹ́ tó bá dáa. Mo mọ̀ pé gbogbo ìran kọ́ ni ìran burúkú, ṣùgbọ́n àwọn eléyìí tó bá ti sọ pé àwọn ń da màálù yìí, problem ni wọ́n fúnlẹ̀ Yorùbá. Problem gidi gan ni wọ́n jẹ́ fúnlẹ̀ Yorùbá. A ṣe máa gbà yín lálejò tẹ́ ẹ máa wá di egungun ẹja sí wa lọ́rùn, tẹ́ ẹ ní jẹ́ ká sùn, tẹ́ ẹ ní jẹ́ ká mí. Ẹ jẹ́ kí n tún fi fídíò yìí hàn yín fẹ́yìn tẹ́ ẹ mọ ìwúlò ilẹ̀ àbomi tá a ní lórí ilẹ̀ wa. Ẹ jẹ́ kí n fi fídíò yìí hàn yín, bóyá ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá, bóyá iyẹ̀ wọn á padà máa ṣí tó bá ń rírú fídíò báyìí. Ẹ má bínú, jẹ́ ṣe báyìí. Ok.
Omi tọ́lọ́run fún yín yẹn, òun ni agbára Yorùbá. Wọ́n ti wá gbà. Fúlàní kọ́ ló gbà lọ́wọ́ yín o. Àwọn English ló gba omi yẹn lọ́wọ́ yín.
Ohun Adéyínká Grandson lẹ́ ń wò yẹn.
Fúlàní ló tó jẹ́ proxy ló fi ń bojú. English ló ń control omi Yorùbá. Kò sí ìlú tó lómi, ó máa ń láṣẹ lórí ẹni tí ò ní.
Mi ìmọ̀ bóyá mi ìmọ̀ bóyá ẹgbọ́n kan tó sọ mẹ́ẹ̀ dáadáa.
Tá a bá kúrò nù Nàìjíríà, ìyà jẹ.
Mi ò bóyá ẹgbọ́n kan tí bọ́ra yẹn sọ mẹ́ẹ̀ dáadáa. Omi ta nílẹ̀ Yorùbá, Fúlàní ló ń control ẹ̀. Ara àwọn àṣírí tí ẹni yìí sọ tí wọ́n fi tì mọ́, tó fi arrest ẹ̀ lélẹ̀, àtàwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan, àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan tó rónà, àwọn ọ̀rọ̀ kan tí bọ́ra yẹn máa ń sọ nígbà mi tó yẹ pé nígbà míì kò kí ń bọ̀ pọ̀lọpọ̀ wa lára mu. Ṣùgbọ́n àwọn àṣírí kan wà tó máa ń tú tó yẹ pé ó máa ń ṣíyàn níyè, ó máa ń ṣí ọmọ Yorùbá níyè. Wọ́n lè kó tó bá bẹ̀rẹ̀, tó bá kàn tún láti máa sọ àwọn àṣírí yẹn, ojú àwọn ọmọ Yorùbá máa là. Tó bá yára máa dìde, a máa jà fún ẹ̀tọ́ wa. Omi ta nílẹ̀ Yorùbá, ilẹ̀ ta nílẹ̀ Yorùbá, they are our natural heritage and resources which we should protect jealously. We should protect them very jealously. Bí bẹ́ẹ̀ kọ́, a ní rí nǹkan kan dé bá àwọn ọmọ wa, ò ní rí nǹkan kan dé bá ló bá dọjọ́ ọ̀la. Àwọn ọmọ tó ń bọ̀ lọ́jọ́ ọ̀la, wọn ò ní rí nǹkan kan dé bá. Ìran tí ò bá dẹ̀ ti wá nílẹ̀ kẹ̀rí, wọn ò ní wọn ń ṣèran. Àwọn ẹ̀yà tó bá ti wà, tó bá ti ní ilẹ̀ pé ilẹ̀ wọn, àwọn lágbájá lélẹ̀ yìí, ilẹ̀ yẹn, àmì àwọn ẹ̀yà yẹn, wọn ń ṣèran, wọn nílẹ̀ nìyẹn, because your land is part of your identity. Mo sọ lẹ́ẹ̀kan pé tó bá sọ pé ilẹ̀ Yorùbá rèé, wọ́n ti mọ̀ pé àwọn tó wà ń bẹ̀ náà ń pè ní ọmọ Yorùbá. Tó bá dé ilẹ̀ Ìgbò, ẹ̀yin ò ṣe kí ń copy àwọn ọmọ Ìgbò, ẹ ṣe kí ń wo àwòkọ́ṣe lára àwọn ọmọ Ìgbò. Ọmọ Ìgbò lè bá yín fi ilẹ̀ náà ṣeré. Kódà ibi tí mo gbọ́ dé, mo gbọ́ pé ọmọ Enugu kò lè talẹ̀ fún ọmọ Asàbà àbí fún ọmọ kí náà ti ń pè é, Port Harcourt. Bó ṣe jẹ́ pé wọ́n jọjọ́ ọmọ Ìgbò tó, wọ́n kì í talẹ̀ fúnra wọn. Kàkà kó talẹ̀ fúnra wọn, wọ́n á lease ẹ̀ fúnra wọn ni, wọ́n á yẹ̀nà lease ẹ̀ fúnra wọn ni, because wọ́n mọ importance tó wà ní ilẹ̀ tó wà nílùú, because àwọn jogún ẹ̀ ni. Àwọn ilẹ̀ tá à ń sọ̀rọ̀ ẹ̀ lénìí, àwọn bàbá kan ló fi omi àtẹ̀jẹ̀ wọn tó fi jà, tó fi wọ́n jagun ńlá Láti gbé kọ́ lè retain ilẹ̀ yẹn. Ó pẹ́ táwọn Fúlàní ti fẹ́ gbalẹ̀ lọ́wọ́ bàbá bàbá ńlá yín náà. Ilẹ̀ yẹn lẹ́yìn kan wọ́n fi ń dọ̀rẹ́ lẹ́ni tẹ́ ẹ̀ fún àwọn kan lẹ́ni tẹ́ fi ń ṣe ẹlòmíì wọ́n tún máa lọ ń gbé promo lórí ilẹ̀. Wọ́n náà máa ẹlòmíì máa lóun ṣe bonanza, wọ́n ṣe Easter bonanza, Christmas promo, New Year promo, Ramadan promo lórí ilẹ̀ tí táwọn bàbá ńlá yín jà fún. Ẹ̀rí pé nǹkan ti ṣe ọmọ Yorùbá gan. Ilẹ̀ táwọn bàbá yín fi omi àtẹ̀jẹ́ wọn jà fún, ẹ̀yin máa ta ní bónà, ẹ máa ta ní promo price, ẹ máa fi ṣàfàlà. Ẹlòmíì kó ṣàti rówó yẹn gbà, kó ṣàti lọ nọ́n party, kó fi ṣe ránù. Ẹ̀ ń ta náà kò yọ lára yín. Ẹ̀ lè jẹ́ ká ronú kí lẹ́yìn fẹ́ kọ́ ọmọ yín wá ti padà dé bá ìbájẹ́pọ̀ bàbá ńlá yín àbáwọn bàbá yín ti ta ilẹ̀ yẹn kẹ́ ẹ tó dé, ṣẹ́yìn máa rí nǹkan dé bá lè ní. Ẹ̀yin náà ẹ̀dẹ̀ ronú pé ẹ fẹ́ fi nǹkan lẹ̀ fáwọn ọmọ lọ́la, kọ́ ọmọ yẹn má máa ṣépè fún yín. Ẹ jẹ́ ká gbọ́ fídíò yẹn síwájú díẹ̀ sí i.
Omi tọ́lọ́run fún yín yẹn, òun ni agbára Yorùbá. Wọ́n ti wá gbà. Fúlàní kọ́ ló gbà lọ́wọ́ yín o, àwọn English ló gba omi yẹn lọ́wọ́ yín.
Àwọn Fúlàní ló fi ń bojú.
Fúlàní náà ń lò tó jẹ́ proxy ló fi ń bojú. English ló ń control omi Yorùbá. Kò sí ìlú tó lómi ó máa ń láṣẹ lórí ẹni tí ò ní ni. Tá a bá kúrò nù Nàìjíríà, ìyà jẹ pẹlẹbẹ ìyà sí Fúlàní lára àti Ìgbò, wọn ò ní gbà kẹ kúrò. So ẹ̀yin náà fún wọn condition. Tẹ́ ẹ̀ bá fẹ́ kí Yorùbá kúrò, Yorùbá nìkan lá máa ṣàárẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Bí funfun nìkan ṣe ń ṣàárẹ̀ orílẹ̀-èdè Amẹ́ríkà, bí English nìkan ṣe ń ṣàárẹ̀ orílẹ̀-èdè Britain, bí Yorùbá gbúdọ̀ ṣe máa ṣàárẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Ṣé Ìgbò lè sọ̀rọ̀ wípé lẹ́ni o, ẹ lè rí ẹ̀dá alààyè kan tó jọmọ Ìgbò, èyí tó wà láyé àbò tó ti kú, kó sọ pé tí Ìgbò ò bá jẹ́ ààrẹ Nàìjíríà, Ìgbò fẹ́ kúrò nù Nàìjíríà?
Àbí?
Kò sí ọmọ Ìgbò tó lè sọ bẹ́ẹ̀, torí pé wọ́n ní nǹkan kan. Màá sọ̀rọ̀ débẹ̀ tí n bá ń ṣe lecture mi lọ. Wọ́n ní nǹkan kan. Kò sí Fúlàní tó lè gbójú gbóyà kó lọ sí orí tẹlifíṣàn kó sọ pé tí Fúlàní ò bá jẹ́ ààrẹ Nàìjíríà mọ́, àwa Fúlàní fẹ́ kúrò nù Nàìjíríà.
Kò possible.
Kò sí. Wọn ní nǹkan kan. Ẹ̀yin tẹ́ ẹ lówó, ẹ lómi, ẹ lépo, ẹ ní human capital, ẹ ní population.
Ta tún ní làákàyè ta ní
Ó gbọ́ nǹkan tí commissioner of police sọ lánàá ni. Ó ní pé Èkó kì í ṣẹ̀mí Nàìjíríà nìkan, ó ní gbogbo ẹ̀mí West Africa ní.
West Africa.
Nǹkan tá a fi ń tẹnumọ́ Lagos Stock Exchange yẹn, ṣùgbọ́n ẹ̀ já sí nítorí pé àwa mọ̀wé, àmọ́bi tó wo Nàìjíríà wà. À ń sọ fún yín pé tẹ bá shut down Lagos Stock Exchange, financial hub West Africa nìyẹn. Lè ti shut down. Ẹ jẹ́ fún yín ní nǹkan tẹ́ ẹ̀ mọ̀ tẹ́lẹ̀. Ṣe rí gbogbo telecommunication tó wà Nàìjíríà pátápátá, tó ń sọ pé tẹlifóònù ni, tó ń sọ pé íńtánẹ́ẹ̀tì ni, mọ́ èyí tó wà ní West Africa, Èkó náà rí mọ́. Tẹ bá ba cable yẹn jẹ́ lásán, inú omi ló wà. Tẹ bá ba cable yẹn jẹ́, kò sí fóònù tí ó tún ṣiṣẹ́ mọ́ nílẹ̀ gbogbo àwọn Ìgbò àtàwọn Fúlàní.
Ara ọ̀rọ̀ tẹ́ni sọ tó fi tó fi arrest ẹ̀ lélẹ̀.
Kò sí, kò ní ṣiṣẹ́ mọ́.
Bẹ́ẹ̀ kẹ̀rẹ́ òótọ́ ọ̀rọ̀ àṣírí ọ̀rọ̀ ni.
Tẹ bá yọ cable yẹn, tẹ bàjẹ́ lẹ́kọ̀ọ́ ni o. Ẹ̀yin tẹ nírú agbára yìí, Fúlàní tí ò ní nǹkan kan, ọmọ Buhari á wá dìde, á ní, "I will kill you all."
Ẹ wọ́n á impress yín, wọ́n á intimidate yín.
Fúlàní Buhari, gbogbo yín á dẹ̀ máa gùn jìjìjì.
Can you hear that? Ayi.
Àwọn tí ò ní nǹkan kan. Wọ́n ní èèyàn ló wà lẹ́yìn orò tó rò fi ń dún.
Bẹ́ẹ̀ni.
English ló wà lẹ́yìn Fúlàní tó fi ń ṣèṣekúṣe. Ẹ̀yin náà ẹ lọ wá support Amẹ́ríkà kẹ́yìn náà dún.
Brother mi. Ẹ ní sọ̀rọ̀ tán.
Ẹ bá fẹ́ ṣọ́.
Ṣé ẹ ti rí báyẹn? Àwọn ará bíta ń wí. Kódà tábà tí wọ́n sọ̀rọ̀ nípa pé yàn ní strength, physical strength, physical power, wọn ò ní power tá a ní. Ṣùgbọ́n torí pé àwọn kan láàárín ọmọ Yorùbá, wọ́n ti gbàbọ̀dẹ̀ fọmọ Yorùbá, wọn àwọn non liars lórí wa, àwọn ló ń dúnàdúrà lórí àwọn ọmọ Yorùbá. Àwọn yẹn náà dẹ̀ ló wà nípò agbára. Eh? If not so, how will all these people be intimidating us lórí ilẹ̀ wa? How? How? Eh? Ẹ jẹ́ tún fi fídíò ilé hàn yín fáwọn tí òye ò tí yé nípa problem tó ti wà nílẹ̀ Yorùbá already, nípa pé ẹ ti fàyè gba àwọn àlejò jù. Eh? Yorùbá wà hospitality, àwa akóyànmọ́ra, akóyànmọ́ra, àwà friendly, àwà friendly, òun ló bá Yorùbá débi tó délé ní. Ẹ tún wá wọlé, ẹ tún gbọ́ ilé.
Ẹjọ́ ń dèrò lọ.
Ẹ máa gbọ́.
A ní díẹ̀.
Ó ti di pé kí Yorùbá máa bẹ̀bẹ̀ lórí ilẹ̀ wọn.
Ní most especially àtìbá Ìgbè, àwọn nǹkan tí wọ́n fojú wa rí, àwọn Fúlàní, ó lọ fà gan.
Kí ni nǹkan tó ṣẹlẹ̀ lẹ́nu gan-an?
Lẹ́nu ìsìn, ó ti pẹ́ táwọn mọ́lá wọ́n ti máa ń da màálù lọ́nà àdúgbò.
Àwọn Fúlàní yẹn náà ni.
Àdéhùn sọ fáwọn leaders wa, màálù àti àwọn tó ń ti truck, àfẹ́ wọn. Ṣó ti yé yín? Lẹ́nu ìsìn, wọ́n da màálù wọnú àdúgbò, wọ́n lọ gbẹ̀rẹ̀ lẹ́nu ní poultry ẹ̀.
Ṣó ti wà confirm sí nǹkan ti kidnap yẹn kan?
Ah, àbúrò ẹ̀gbọ́n ẹni yẹn ló kúrò ní ìbàyẹn sí. Àti rẹ̀ ní up to now ayé ń sọ̀rọ̀ yìí.
Ẹ̀rẹ̀ ní candidate of mind possible.
Ǹjẹ́ wọ́n
A dẹ̀ ti ṣe anything for anybody o.
A gbọ́ pé wọ́n ti mú àwọn Fúlàní kan
Àti mú àwọn kan àti hand over láwọn ìjọba lọ́wọ́ bọ̀, kí ìjọba má yẹ kó lu agbára lé wa lórí, torí àti láwọn tó ní màálù tó fẹ́ lu agbára fún wa, kó bá fi ẹni tó múlẹ̀. Possible o. Kéèyàn sọ pé òun wá ṣa ìgbín láti Ògbògbò, ó wá ṣa ìgbín láti bà, ẹ má bínú, so possible? Ṣé kò sóko lógbògbò? Kò sóko ń gbẹ̀bà, òdògbò kò sóko ń bẹ̀ tó bá ti ṣàgbín, olùwà ṣàgbín láti bà. Ẹ jọ ń torí tọ́lọ́run o, àfẹ́ wàhálà o. Ẹni tó mú kọ́ máa filẹ̀ láyà tàlàáfíà, àbá Fúlàní jà o. Ẹni tó ń yìnbọn fún náà wà lọ hospital o.
Ṣe tún ti gbọ́?
Wọ́n yìnbọn fẹ́yàn kan.
Bẹ́ẹ̀ ni, ọrùn báyìí.
Ara wàhálà tó ti wàhálà Yorùbá nìyẹn.
Ó wà lọ hospital àwọn tó ṣe bíríkìlà, ó wà lọ hospital báyìí o.
Ara wàhálà.
Àbá Fúlàní jà, àbáyọ̀ jà o. Kó máa fẹ́ tó gbé, kó máa fi wọ́n lẹ̀ o.
Ṣe ara wàhálà tó ti wàhálà Yorùbá òun lè ń rí yẹn, táwa kan fi ń sọ̀rọ̀, tá fi ń pariwo. Táwa bá wá ń sọ̀rọ̀, tá bá ń pariwo, torí pé a mọ̀ pé wàhálà tó wà níwájú yìí, tó wà nílẹ̀ yìí, tó bá dójú ẹ̀ tán, apá ọba gan ò ní ká, apá ìjòyè ò ní ká. Ọlọ́run bá ń gbọ́, apá ọba ìlú ò ní ká, apá ìjòyè ò ní ká. Kódà àwọn ọba gan máa wá bó ṣe máa escape ni. Àwọn aráàlú náà ló máa padà fara pé èyí tó máa pọ̀ jù ń bẹ̀. Òun la ṣe ń pariwo lójoojúmọ́ pé ẹ jẹ́ ká pín Nàìjíríà. Fáwọn tí ò bá wáyé yìí, ìdí tá fi sọ pé ká pín Nàìjíríà, ẹ pé ṣé tá bá pín Nàìjíríà, ṣe gbogbo lè máa stop ni? Ó máa stop. In fact, láàrin ọjọ́ kan tá a bá pín Nàìjíríà, tí Nàìjíríà bá pín, gbogbo nonsense yìí máa stop. Tí ò bá dẹ̀ wá stop lẹ́sẹ̀kẹsẹ̀, ẹ́ òfin tá a ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ ló ń fààyè gba gbogbo nonsense tó ń ṣẹlẹ̀ yìí. Gbogbo rọ̀tìrọ̀tì ẹ, Fúlàní ṣe kíní kan lénìí, wọ́n ṣe kíní kan lọ́la, òfin tá a ní Nàìjíríà ó fàyè gbà wọ́n láti máa kó láti pé kí àwọn arábì máa wọlé sí ẹni sínú Nàìjíríà even without any documentation. Òfin ilẹ̀ Yorùbá kẹrin kò lè fàyè gbádùn kan báyìí. Tá a bá ní Yorùbá nation, òfin ilẹ̀ Yorùbá nation lè fàyè gbà pé kí anybody kan wọnú inú ìlú wa láì sí identification kankan. Kò possible now. Now, lára àwọn tó bá wà nílùú already, tó ti wà nílùú already, ìwọ tó bá ní proper documentation, bóyá o ti ralẹ̀ nílẹ̀ Yorùbá, o jẹ́ Fúlàní ni, o jẹ́ Ìgbò ni, o ti ralẹ̀ nílẹ̀ Yorùbá, ìjọba máa negotiate pẹ̀lú ẹ. Ìjọba máa negotiate pẹ̀lú ẹ, because nígbà yẹn it is a new nation and we have to correct a lot of things. Ìwọ tó bá yẹ pé ó fún ẹ nílẹ̀ ni, o ò ní proper documentation fún ilẹ̀ yẹn, it is enough for it's over for you. Filẹ̀ wálẹ̀ fún wa ni, simple as that. But wọ́n tó jẹ́ pé o ò nílẹ̀, o ò ní, I mean, o ò talẹ̀ fún ẹ, ọkàn fún ẹ ní ọkàn ya ẹ nílẹ̀ ni, you have to leave the land. Ìwọ tó wáyé pé o ti wá ara lẹ̀, ìjọba máa wọ́n bẹ negotiate ní bóyá máa fún ẹ lówó lórí ilẹ̀ yẹn ni o, tó máa ọ̀ wọ́n lease ẹ̀ fún ẹ, tó bá di pé you are doing well in our society and you are contributing to society. Nobody is saying that anybody cannot come to Yoruba land to live. Àwa náà lọ káàkiri ayé, a lọ live káàkiri ayé, but we abide by the rules of that land la fi lè ń gbé bẹ́ẹ̀. So anybody tó bá fẹ́ gbélé Yorùbá ń gbà yẹn náà, òun náà á bá abide, á faramọ́ òfin tó bá wà nílẹ̀ Yorùbá ni, á faramọ́ òfin tó wà nílẹ̀ Yorùbá ni. Ariwo táwọn ń pa lẹ́ni nítorí ọjọ́ ìní nìkan kọ́, torí ọjọ́ ọ̀la ni, because problem tá à ń rí tó wà níwájú ó pọ̀ ju kan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí lọ o. If something is not done, tá a bá ṣe nǹkan kan, problem tá a rí lọ́wọ́lọ́wọ́ ń sìn, erémọdé ló máa jẹ́ lẹ́gbẹ̀ẹ́ nǹkan tó ń bọ̀, because táwọn people bá fi lè ní more chance láti kóra wọn wọlé ju báyìí lọ, definitely wọ́n á ṣiṣẹ́ ju wọ́n ṣe ń ṣiṣẹ́ lọ́wọ́ yìí lọ. Torí ẹ̀ mo ṣe máa fẹ́ kẹ́ ẹ jọ̀ọ́, kẹ́ bá mi pín fídíò yìí kó dọ́dọ̀ ọba, kó dọ́dọ̀ wọn ìjòyè, kó dọ́dọ̀ àwọn baálẹ̀ tó máa ń fún àwọn èèyàn nílẹ̀, tó máa ń talẹ̀ fáwọn èèyàn, kọ́ yé talẹ̀ fájòjì mọ́. Ilẹ̀ yín, ogún ìbí yín ni. It is whom you are, it is what you have to inherit to your children, it's what you have to give to your children, and your children will give to their children. Ṣùgbọ́n tẹ́ bá ti wá ta gbogbo ẹ̀ tán, kí náà ìfẹ́ kọ́ wọn náà dé bá ẹlẹ́ta tún rí làtún ní ká sọ fún wa yìí o. Ẹ bá wa pín fídíò yìí kó lọ dáadáa, kó dé gbogbo tó bá yẹ kó dé. Àsìkò tí wa kò ní bàjẹ́ lágbára Ọlọ́run. Ẹ̀yin tẹ́ bá ti subscribe sórí Yorùbá Space TV, ẹ bá wa subscribe, ẹ dẹ̀ follow wa lórí Facebook náà. Kó sórí wa míì tí a tún máa lórí ọ̀fẹ́ àti ìpàdé. Ọlọ́run ọba kò ní fẹ́ nìkọ̀ọ̀kan wa sílẹ̀. Mo kí wa pé ó dàbọ̀.